Ṣíṣe ìrántí àwọn ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyìíká wa ó ṣe pàtàkì, àmọ́ ọ̀nà kan láti ṣe ìrántí rẹ̀ òun náà ní nípa pípadà lọ sórí ìtàn. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọmọ ní gbogbo tí ní àǹfààní láti máa gbóhùn mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ètò wa Àyájọ́ Nínú Ìtàn láti ìkànnì Yùnkẹ́ TV. Ẹ lọ rí pé ọmọdé ilé àgbààgbà ìlú wípé ìtàn rèé láti kó wá fún yín lónìí dìbà. Òní òun náà ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2023. Kí làwọn tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o láyájọ́ ní ọjọ́ 19 oṣù kẹsàn-án nígbà kan rí lọ́dún 1967? Àwọn ọmọ ogun Biafra kan ni wọ́n máa kéde wípé àwọn ti kéde orílẹ̀-èdè Benin gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí yóò dá yàtọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, lákòókò tá à ń sọ yìí lọ́dún 1967 lógun abẹ́lé ń jà ròyìnròyìn lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ilẹ̀ Biafra ti ń béèrè pé àwọn fẹ́ gbòmìnira lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ogun nígbà náà ni wọ́n kéde wípé òmìnira orílẹ̀-èdè Benin ó yàtọ̀ sí ti orílẹ̀-èdè ilẹ̀ Biafra. Wọ́n pé èyí ni wọ́n pè láti rí pé àwọn tí kì í ṣe ẹ̀yà Ìgbò ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti rí pé òmìnira tún wà fún àwọn kan tí wọ́n pè ní ìlú Benin. Wọ́n pé wọ́n kéde rẹ̀ wípé ìlú Benin ó ti padà di orílẹ̀-èdè Benin, èyí tó yàtọ̀ gidigbe sí ti Biafra nígbà náà. Lọ́dún 1356, àwọn ọmọ ológun ilẹ̀ Gẹ̀ẹ́sì kan lábẹ́ adarí Edward the Black Prince ni wọ́n máa láǹfààní láti gbógun ti ilẹ̀ Faransé ńgbà náà, tí wọ́n sì fi ẹ̀yìn wọn kògiri nínú ogun tí wọ́n jà kìtàkìtà ńgbà náà o. Wọ́n pé ní àkókò tí wọ́n bá ilẹ̀ Faransé jà yìí ni wọ́n láǹfààní láti fọwọ́ gan ni Ọba John ẹlẹ́ẹ̀kejì nínú ogun tó ti ń wáyé sẹ́yìn sẹ́yìn láti 100 ọdún o. Lọ́dún 1870 ńkọ́, ogun bẹ́ẹ̀ sì rèé, wàhálà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nílẹ̀ Paris látọwọ́ àwọn ọmọ ológun Prussian. Wọ́n pé ogun yìí ni wọ́n jà títí títí di ọjọ́ 28 oṣù kìíní ọdún 1871. Àmọ́ bẹ̀rẹ̀ láti ọdún 1870 lógún ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ nílẹ̀ Paris ńgbà náà. Lọ́dún 1893 ńkọ́, orílẹ̀-èdè New Zealand ó di orílẹ̀-èdè àkọ́kọ́ tí yóò kọ́kọ́ gba àwọn obìnrin láǹfààní láti dìbò tẹ̀ka lákòókò ètò ìdìbò. 1985, ilẹ̀ rírì kan tí wọ́n pé ó tó 8.1, 8.1 earthquake ló wáyé nílùú Mexico. Wọ́n pé èyí ló gbẹ̀mí lẹ́nu èèyàn tí wọ́n tó bí 10,000. Bẹ́ẹ̀ ló fi àwọn ará ìlú tí wọ́n tó bí 250,000, 250,000 àwọn èèyàn létí pé wọ́n padà wá nílé lórí mọ́ o. Lọ́dún 1986 ńkọ́, orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n kéde wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní lo oògùn kan tí wọ́n pè ní AZT láti lò ó fún àwọn tí wọ́n ní àrùn kògbóògùn èyí tí wọ́n ń pè ní éèdì nígbà náà. Díẹ̀ rèé nínú ohun tá a lè mú wá fún yín lórí ètò lónìí, àyẹn Àyájọ́ Nínú Ìtàn. Ẹ tí subscribe, ẹ gbìyànjú láti subscribe sórí ìkànnì wa ìyẹn Yùnkẹ́ TV. Ẹ like, ẹ share, ẹ pín kákàkiri. Ẹ wò ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, díẹ̀ rèé èyí tá a lè mú wá fún yín. A rò pé ẹ ti rọ́gbọ̀n kan àbí èmi kọ́ ń bẹ̀. Àwa rí pé ìtàn pàtàkì ló jẹ́ láwùjọ wa. Tí ìdè ìgbà míì, Sọ́ní Sodiq Abiodun mò ń kí yín, mò ń ràn wípé ẹ̀jẹ̀ àṣìjẹ́ jẹ́ẹ̀jẹ́ o.